Orúkọ mi ni ọ̀rẹ́ yín tòótọ́, wòlíì ni wòlíì olóòótọ́ tá a máa ń bá òtítọ́ lẹ́nu ẹ̀, confam lẹ́nu ẹ̀ nígbà gbogbo, tí mò ń jẹ́ wòlíì ọmọ wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Pádonú, tá a wà ní agbègbè Alágbàdo nílùú Mẹ́ran, Lagos State, on behalf NNPC Street ní Ògùn tó nọ́mbà 35, ibi tọ́lọ́run ti ń gbé ṣe ìyanu, ibi tọ́lọ́run ti ń gbé tó àwọn èèyàn sílẹ̀, tó ti ń gbé rí ìyanu, tí ìdè ti ń já ní irú ọ̀nà tèmi gan ṣe tún máa wò pé, ah, ṣé pé Ọlọ́run bẹ, tó tún máa ń yà mí náà lẹ́nu pé abájọ ní Yorùbá ṣe máa ń pòwe pé ọba ògbéni níjà kẹ́rọ ń ba ẹni tó ń bá níjà, á máa wò pa ṣógun ìṣòwò lè fèsì ṣá. Ṣùgbọ́n Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ o, bàbá mi ló ń jẹ́ mi ni mo yìn, mo gbọ́ Ọlọ́run ga, mo yìn Ọlọ́run lógo ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà tó ń bá mi ṣe, tí mò ń tu, tó bá mi tu, tó ń bá mi, tí mò ń dè, tó bá mi dè. Ṣé èmi náà ni? Èmi náà kọ́. Ọlọ́run ọba kan ṣoṣo lẹ́yìn lánàá, ọba tó pé méjì, ọba tó ní orogún, ọba tó ní ọba kan, mo yìn tó tóbi Ọlọ́run ọba ga ní gbogbo wa ọ̀rẹ́. Alákọ̀ọ́kọ́ ni pé olórúkọ ò ní jẹ́ kí orúkọ òun bàjẹ́. Ìyẹn jẹ́ ìkíní kagbésẹ́gbẹ́ kan. Ẹlẹ́kejì ni wípé ẹ mọ̀ pé mo sọ fún yín láti bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ni wípé kó tó di pé wọ́n tẹ̀ máa yan Tinubu ní oní president, mo ti sọ fún yín pé mo ní pé kó kàn àga, kó gbé lọ sí etí òkun, kó tó pineapple ìka, kó gbàdúrà sí, kó mú wòlíì mẹ́ta, kó bá lọ gbàdúrà sí ní etí òkun. Ṣé mọ̀ pé ìgbà tí ò ṣe, ṣùgbọ́n kọ́rọ̀ Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ. Ṣé mọ̀ pé ẹ tó bá jẹ́ wòlíì Ọlọ́run, tọ́nà bá fi tó bá fi ràn wọ́n, á fún ní solution, òṣìṣẹ́ solution ló máa ṣe. Ó yàtọ̀ sí pé àwọn tó máa wẹjú tó wá kọ́ ọkọ̀ máa rí ni Ọlọ́run ní fún ọ ní solution, nítorí pé Ọlọ́run fẹ́ àwọn náà fẹ́ Ọlọ́run, Ọlọ́run wá àwọn náà ń wá Ọlọ́run. Bíbélì ti sọ pé èmi mọ àwọn tí mọ àwọn tí tẹ̀mí sì mọ̀ mi. Yà wọ́n pé ìtumọ̀ pineapple ni pé pineapple ó fi dúdú ṣe ẹwà, ṣùgbọ́n kìkì ìdá ẹ̀ ẹ̀gún ni. Àwọn tó tò yìí ká ẹ̀gún ni wọ́n jẹ́, ṣùgbọ́n òun fún rẹ̀ ó rẹ̀ láti deliver fáfáfáyàn ọkàn ìṣòre. Bí lè sọ pé ọkàn ìṣòre là á mọ̀ sọ́ra, nítorí pé ohun tó máa ń ṣòre, nítorí ẹ̀ ló ṣe débi tó wà o. Abíọ́lá gbìyànjú ẹ̀, kò débẹ̀ o. Awólọ́wọ̀, kí la Awólọ́wọ̀ ṣe? Ṣùgbọ́n gbìyànjú, kò débẹ̀, ṣùgbọ́n nítorí pé ọkàn ìṣòre làámù sọ́ra, nítorí ẹni májẹ̀mú Ọlọ́run ò tẹ̀kí yẹ. When my father says yes, nobody can say no. Ìlérí Ọlọ́run ló wá sí ìmúṣẹ lọ́lọ́ ààrẹ Tinubu. Gba tí mi ti ṣe iṣẹ́ yẹn, mo sọ fún yín pé bẹ́ẹ̀ bá gbé abẹ́bẹ́lẹ̀ ní gbangba, no, ibi pẹlẹbẹ náà ló máa múlẹ̀ pé kò sí ọ̀nà tẹ́lẹ̀ ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò dojú tì mí. Mo dẹ̀ dúpẹ́ pé ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ lọ́rẹ̀ Tinubu. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Tinubu ó dàbí ṣọ́ọ̀ṣì ni. Ọ̀rọ̀ Aso Rock mo fẹ́ ṣàlàyé fún yín. Mọ́mọ́ àyíníke, mo dẹ̀ tún yàn mọ́ tó mọ àyíní padà politics, ẹ̀rù politics òkè ń bà mí, nítorí pé àwa ni a jẹ́ onílù tó ń lùlù fún òfúfọ́ èrò mi. Mi lè sọ apá wa ni o. Bàbá tèmi tí mo jogún agbá yìí lọ́wọ́ ẹ̀, òun ló ń jẹ́ èrò mi tó wá pé òun lùlù fáwọn ní politics. Ṣùgbọ́n tó bá ṣe fún ọ tán, tó bá padà débẹ̀, tó bá fún nǹkan àbíbàbà fún nílẹ̀, àbíbàbà fún ní mọ́tò, kò ní gbà sọ pé Ọlọ́run kan ló rán òun. Á sọ pé Ọlọ́run ò rán òun ní ẹ̀yìn yẹn. Ó fi òtọ́nu ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo ṣe wá ń jáde lọ, nǹkan tí mo ṣe wá jáde síta, tí mo ṣe wá ń sọ ni pé ìgbà tí bàbá kú tán, mo wo àwọn tí bàbá ṣe lóore, mélòó ní ọ̀nà wá síbi òkú ẹ̀, mélòó ní ọ̀nà wá padà bọ̀bọ̀bọ̀ jojojojojo wẹ̀yìn pápá irú olórin tó ń kọrin tó wọ́n máa sọ, àwọn sọ pé ṣé ọmọ bàbá ẹ̀ ní mẹ́gà ni, kò tẹ́ bí títí going to 5 years. So bẹ́ẹ̀ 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 lọ tí mo lè sọ, tí mo lè kà tán. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ politics ó dàbí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ni. Tẹ́ bá gbé pásítọ̀ kan kúrò níbẹ̀, tẹ́ bá yan pásítọ̀ míì síbẹ̀, ọmọjọ́ èmi ò ní kúrò níbẹ̀ o. Àwọn ìgbìmọ̀ committee mi náà tó wà níbẹ̀ tẹ́lẹ̀ ọ̀ ní kúrò wà níbẹ̀ o. Iṣẹ́ wọn ní sàn kò kí n ṣe pé a yan pásítọ̀ kan sí ṣọ́ọ̀ṣì, ó wá mẹ́rin pé kí gbogbo ṣọ́ọ̀ṣì tó wà níbẹ̀ Gbogbo ọ̀nà máa kúkúrò mbẹ̀. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Òun ló fà á pé àwọn tó ti mọ in and out Aso Rock yẹn, àwọn ni gangan ni, àwọn gangan ni, àwọn gangan ni ẹ̀gún tó wà lára pineapple Tinubu tó dàbí ẹ̀gún tó dàbí wọ́n fẹ́ fún pa. Ok, for example sin, ó sọ wípé owó epo, ó máa yọ subsidy kúrò ní owó rẹ̀ epo. Ṣebí nǹkan dáadáa ló ní fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn èwo tó wá àwọn èpò nínú àlùkámọ̀, wọn ò fẹ́ jẹ́ kí iṣẹ́ yìí kó yọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ni Tinubu ni bí anybody, mi ò fẹ́ mọ anybody. Ok, ìgbà tí mọ́mí mẹ́gà gbà tó wá sọ fún mi bíi pé ayé mi ò ní dáa, mo gbéná wojú ẹ̀ pé bó bá bímọ ológo gbọ́, ìyẹn ò sọ pé kémi má ní ògo. Bó bá tí ọmọ ẹ bá ń ṣoríire, ìyẹn ò sọ pé kémi má ṣoríire. Èpè tó ṣe ẹ̀ tèmi kọ́, tí ilé ẹ̀ ni ó máa jẹ́. I face him no matter now bọ́ ọba ṣe jẹ́ àgbàjọ tó, mo fèsì. Ọlọ́run tẹ̀ ṣe kí ni Ọlọ́run tẹ̀ fàṣẹ sí, nítorí pé Ọlọ́run sọ pé òun tá a bá tú ní ayé, òun máa bá wa tú lọ́run. Ó ní bá délé ayé ló máa bá dìde dìde lọ́run. Where you have money, òun gbàdúrà, ò láṣàn. Ok, ó láṣàn olójú ayé, ó wá dúdú ojú oorun, òdúdú ojú oorun, wá gbogbo oúnjẹ wa bẹ́ẹ̀ ní ojú oorun, ó má dàkọ yọ títí tí wọn. Òun lọ́rọ̀ Jàgàbá yìí ní pé Bíbélì sọ pé kò gbóná kò tutù, àwọn pọ̀ jáde. Ẹ tí wọ́n máa jẹ́ ọ̀ṣàkà kò jẹ́ ọ̀ṣàkà, máa dá àwọn tó fẹ́ da ojú ìjọba ẹrú. Ìwọ náà gbé náà gbọ́ ojú wọn pé ah, báyìí àṣẹ lọ́ba ń pa, ọba òkè ń dábàá. Ẹ wá ìwà àtọ̀tẹ̀ ìjọ ń ṣe mí ti ẹ wá ẹ kíní kan, wọ́n máa ba ìjọba ẹ jẹ́, wọ́n máa ba orúkọ ẹ jẹ́. Ah, ṣé Jàgàbá ti ní owó tẹ́lẹ̀ kó tó di pé ó di dẹ́ president? Kí ló wá tọ́lọ́ ò gbà fún òun? Òkè ọlọ́ra plane fẹ́, ọlọ́ra jet fẹ́, ó sì sọ pé ó fẹ́, ó fẹ́ ìyìn àyàn kọ́kọ́ ló wá ìjíjọ́ rẹ́rìn ọ̀tẹ́ ẹ̀ níwọ̀n. Number one ni wípé ìgbà tí Yar'Adua ìgbà tó débẹ̀, ó sọ pé tó ń bá lo 100 years, òun ṣẹ́ńgìsì àwà, òun dọ́là máa wálẹ̀, gbogbo ẹ̀ wálẹ̀. Ó gbìyànjú ìgbà tó pé 100 years, kí ló ń ṣe fún wọn? Gbé àìsàn sí lára ni. Ṣe mọ̀ pé láàrin ìkòkò òun ni àwọn Yorùbá wà. Meanwhile, ẹ̀wọ̀n Yorùbá ló lọ àwọn náà ta wọn lọ́pọ̀. Ókè, ìgbà tí bàbá Ọbásanjọ́ débẹ̀, kí ló rí ṣe? Kí ló ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá? Òun láti tẹ Ìyànà Pàjà títí títí dé Abẹ́òkúta express, ọ̀nà ẹ̀ kò ṣe kò dáa. Ṣùgbọ́n ẹ lọ sí Kano, ẹ lọ wo ṣiṣẹ́ rere tọ́ ṣe ń bẹ̀. Ìgbà tí Goodluck Jonathan wà ń bẹ̀, kí ló ń ṣe? Wọ́n fúnfún ní ọtí mu, ó kàn ń sùn ni. Ok, Yar'Adua tó fẹ́ ṣe, máa gbọ́ mi dáadáa o, Yar'Adua tó fẹ́ ṣe, tó fẹ́ deliver, ṣọ tó ọdún kan àbọ̀ mbẹ́. Yar'Adua tẹ̀ ti kú over 6 months kó tó di pọ́n àná sọ ẹ̀. Kí lẹ́ máa ń sọ? Tó bá gbọ́ titun, àwọn lẹ̀gbọ́n lè fọ́n pa, ṣùgbọ́n ọmọlọ́mọ ń fọgbọ́n ṣe. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ lélẹ̀ ni pé ẹni ipò wọn, ẹni ipò wọn. Ok, ìgbà tí ẹni ipò wọn, ohun láti mẹ́ràn dé òdèdè Agége, ẹ̀ ń gbé ní 300 tẹ́lẹ̀. Ok, onísìn tẹ́bá fẹ́ gbé Agége sáà, sọ pé ₦700. Ó sì yẹ, ó sì yẹ, ẹ̀ tó ń complain. Gbogbo nǹkan tá a rà ní ₦2, ẹ̀ tó increase ẹ̀. Ẹ̀ ń pariwo pé Tinubu ni. Ok, ṣé Tinubu lọ́rọ̀ pé kí wọ́n? Ok, for example ṣe àmọ̀ pé ìjọba ti tẹ gbọ́wọ́ lé owó epo. Ẹ lọ sí Ghana, ẹ lọ sí Lomé, ẹ lọ sí Côte d'Ivoire, kò síbi tí mi ò kí ń lọ o. Owó epo níbẹ̀ yẹn is 1,800 oní per litre wọn ti máa ń purọ́. Ok, ẹ wá ṣẹ́ 1,800, ẹ wá ṣẹ́ sí náírà, ẹ wá wo iye tó máa jẹ́ oní náírà onísìn. Tó bá tẹ bá ní ₦1,000 sí, tẹ bá fẹ́ ṣẹ́ ń sìn, wọ́n máa fún yín ní 4,000 naira. Àmọ́ sí kò tó pé ₦4 mọ́. Ẹ wá ṣe, ṣùgbọ́n bá a ṣe wọ̀ ẹ́, àwọn kì í fi president wọn ta yín. Nǹkan tá aláṣẹ bá sọ látòkè, gbogbo wọn understand.
Ìwọ tó bá ní mọ́tò nínú ọ̀hún, wàá tà láti ní ọ̀kadà, wàá lè mẹ̀mẹ́tẹ́ ní owó epo. Ṣùgbọ́n nínú òní àjẹjẹjẹ àbí gbogbo wa la fẹ́ máa ṣiṣẹ́ bí olówó. Ok, ẹ lọ sí ṣiṣẹ́ ní London, aráàlú òyìnbó kò lè ra iPhone ní oní 1,500,000. Tó bá máa gba handset lásán, ó lè jẹ́ handset 300 no. Wọ́n máa yọ nínú salary ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Awala fọpọ́ lọ sí nǹkan tí à ń ṣe gbogbo ẹ̀. Ẹni president ni. Ok, president ló débẹ̀ rí tẹ́ ẹ̀ sọ pé ó dáa? Ìgbà ayé Ṣàgàrí, ẹ̀ ń complain. Ìgbà ayé Muritala, ẹ̀ ń complain. Ìgbà ayé Babangida, ẹ̀ ń complain. President olówó à ń bẹ̀ tí ẹ̀ complain rí? So gbogbo wa nísìn, àdúà òun ló yẹ ká padà sí. Kọ́lọ́n kó ṣe kíni, kọ́lọ́n rán ìrànlọ́wọ́ rẹ̀ sí wa ní lọ́rí rẹ̀ nílẹ̀dẹ̀, nítorí ó sọ pé bóun ò bá kọ́lé náà, ó ní ẹ tó ń ṣe, ó ń ṣe lásán ni. Ẹ wo àwọn olóṣèlú kó tó di pọ́n débẹ̀, à ń tọ́rí bọ ilé agbọ́n, à ń tọ́rí bọ ilé ohun ilé àjèjìjẹrò kọ́lẹ̀ òde bẹ́ẹ̀. Èso tẹ̀ ní fún ẹnìkan free kó má béèrè ẹ̀san, ẹ̀jẹ̀ náà àtúnké. Nítorí ẹ̀ ni mo rọ gbogbo wa, nítorí ẹ̀ lèmi pàpà lèmi mọ́ ṣe sọ fún mi pé kí n gbé ìsọjí ìta gbangba Sunday 7 kalẹ̀ láti kéde rẹ̀ fún gbogbo ayé. Kì í ṣe àdúgbò yìí nìkan o, ó ní gbogbo ayé, ó rán mi lọ sí gbogbo ayé, ó ní pé ká képo òun. Ó kì í gbà tó ń fẹ́ ṣe election tí táwọn àmì jáde sí ẹ̀ta, ó ní pé kí n ṣe ìsọjí ọjọ́ 3. Ọlọ́run tẹ gbàkóso. Ọlọ́run ló máa ń bá mi sọ̀rọ̀, nítorí pé mi ò wá agbára lọ́dọ̀ ènìyàn. Ọlọ́run ló máa ń bá mi sọ̀rọ̀. Kò tẹ̀ sí tẹ bá wo láti ti day one títí àwọn Yorùbá tó tọ́ àwọn ti interview mi, ẹ máa rí pé kò sí àṣàdànù ní gbogbo nǹkan tí mo máa ń sọ. Ó kì í gba tí mo sọ fún yín pé àwọn kan péjọ, wọ́n ń gbé òpópó sí Genesis wa, tí mo tún sọ fún yín pé ó kì í mo ti ṣe ìràpadà pé kí n kàn ṣùgbọ́n ìgbà tí wọ́n ṣe ìràpadà tí mo sùn ní alẹ́, mo sùn sọ fún yín pé ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ní Celestia, ó máa milẹ̀ gan. Ẹ rí pé kò tó June, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Àjà. So bẹ́ẹ̀ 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 lọ. So tọ́lọ́run bá fi kàn wọ́n mi, ó máa ń fún mi ní solution àtẹ̀ máa ń work on it. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú àkòtẹ́ ní fúwá sílẹ̀. Àdúrà lọ pa Christian, àdúrà ló gbé ayé ró, pàápàá most especially Nàìjíríà yìí. Nǹkan tó nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí, ó ti fa ogun sí sáwọn ìlú ibòmíì. Nǹkan tí bàbá kí là ń pè ní ogun, Ọlọ́run má jẹ́ ká rogun. Ọlọ́run ò lè mọ mọ́mọ́ o. Tó bá sọ pé onílé bí bọ́ọ̀bù bá kan ilẹ̀ lásán, ẹ lọ wo Iraq, ẹ lọ wo ilẹ̀ ohun Israel, ẹ lọ wo àwọn Palestinic, ẹ lọ wo ìlú bẹ́ẹ̀ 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 lọ. Ọ̀n kì í gé ní ilẹ̀ wọn padà mọ́. Kọ́lọ́ má jẹ́ kí ogun jà. Ẹ tó ogun ò bá ṣojú ẹ, ẹ jẹ́ kó béèrè lọ́wọ́ bàbá tó bí bàbá ẹ wípé báwo lógun dà ọmọ ẹ̀ ṣiṣẹ́ nígbà yẹn. Ẹ béèrè lọ́wọ́ àwọn Ìlọrin Àfọ̀njá wípé báwo lógun ṣe jẹ́ ìta àwọn Haúsá tó wá fi kọ́ ọ ní ẹrú. So ogun kì í ṣe búrẹ́dà tẹwà. Ọjọ́ tó bá tẹ bẹ́lẹ̀ la máa ń mọ̀, ṣùgbọ́n ọjọ́ tó máa parí la ò mọ̀. Àwọn aráàlú òyìnbó ń sè wọ́n tẹ̀ expect pé kí ogun kó ṣẹlẹ̀, kó wá ṣe kí ni, kó tó kó yín lẹ́rú bọ́ wọ́n ṣe kó àwọn bàbá yín lẹ́rú, nítorí pé àwọn bàbá yín náà kó lẹ́rú nígbà yẹn tí wọ́n á pé ó dùn mọ́ wọn, olóńfífẹ́ develop ìlú wọn. Ẹ rí gbogbo ọjọ́ náà ohun ìbùdó lọ́yìnbó ṣe rí, ẹ rí bẹ́bẹ́lẹ́, wọ́n máa kọ́ alẹ́ 100 story tí òṣìṣẹ́ tó bá ti rí, tó bá ọ̀gá iṣẹ́ tó bá ti rí òṣìṣẹ́ rẹpẹtẹ, á construct nǹkan tó wù. So wọ́n dẹ̀ expect pé kí ogun ṣẹlẹ̀. Mi dẹ̀ mọ̀ pé lórúkọ Ọlọ́run, lórúkọ adániwáyé, ogun ò ní wọlé, ogun ò ní wọ̀lú yìí. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ wà nílùú èbó tó ń kígbe ìnira, lágbára Ọlọ́run, ìtura wọnú ayé. Ọlọ́run wọlá program 7 Sunday tá à ń bá lọ yìí, ìtura lẹ́gbẹ́dágbénodò, ara máa tù yín, ẹ máa kó èrè bọ̀ lọ́hùn, ẹ̀ ní gbé sájò, ẹ̀ ní ṣubú dànù.
Jésù Olúwa wa. Tí máa sọ pé ìwọ́de yẹn, tí máa sọ pé Ọlọ́run ò fi wọ̀n mí, Báíbùlì lè rí ń gbọ́, ìwọ́de máa wà. Ẹ rántí pé interview tẹ wá last time, mo sọ fún yín pé ẹ mọ̀ pé mo sọ fún pé last year, mo sọ fún pé àwọn tí ẹ expect pé máa kú, ẹ mọ̀ pé mo sọ pé wọ́n máa kú, wípé wọ́n máa kú o. Ẹ rí pé ó ṣẹlẹ̀, ẹ rí pé inú ẹ̀ ní Dọ̀pẹ́sí Raymond ó bá lọ, inú ẹ̀ ní ẹ tó ní owó iléeṣẹ́ Access Bank, bàbá olówó, ẹ rí pé ó bá lọ. Àwọn ok, irú 20 years to this time, ṣe expect ikú sí ni, ṣùgbọ́n Ọlọ́run fẹ́fẹ́ wọ̀n mí. Ok, ẹ wo irú Murphy Àfọlábí, ṣe ṣafẹ́ sọ pé kò lóògùn ni, ṣe ṣafẹ́ sọ pé kò mọ̀yàn ni. Ẹ wo bíbí àkókò ṣe mú lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ jẹ́ pé gbàtí tẹ̀tẹ̀ wá mọ́ sọ fún yín pé nǹkan kan ṣì máa ṣẹlẹ̀ o. Kíkà rédíò ẹ̀ tó pariwo. Ẹ wo Àdùkẹ́ Gold, ẹ wo ọ̀gbẹ́ni tó ṣẹ̀kú yìí ní last week Monday, Délé Gold àgbéyọ. Ẹ wo ẹ jẹ́ mo tún sì rí Ọlọ́run tún sì fi wọ̀n mí, Ọlọ́run sì fẹ́ wọ̀n mí pé riot ó máa wà. Ìyẹn jẹ́ ní mo jẹ́ tó ń pe, mo tó pe ya press, mo pe iléeṣẹ́ yín pé mo rí pé wọ́n tó fi ẹnìkan, ọ̀dọ́ kan, olórin ni, òun kí ló ń porúkọ ní Zazuzẹ. Mo rí pé wọ́n tún ń gbé pé sí ẹ̀wà pé kinní kan. So mo mọ̀ pé Ọlọ́run á bá mi rà padà, Ọlọ́run á gbà lọ́wọ́ ìwàkuwà àwọn tó ń wá ẹ̀mẹ́ láti gbà. Mo mọ̀ pé ẹ̀mí mọ́ máa sọ ìmọ̀ wọn dasán lórí ẹ̀. Ọlọ́run àfọlẹ́mí gígùn àti ayọ̀ àtàlàfíà. Mo máa ń wá ẹ tó máa ṣerú ẹ̀ fẹ́ mi, èmi kọ́ lè mọ títóbi agbára Ọlọ́run gbọ́ ṣe tó. Tó bá jẹ́ pé irú èmi ló bá gba létí, máa tó rí Zazu, máa ṣàmísà. Tẹ máa ṣàmísà tán, ẹ mọ̀ pé àwọn orúkọ tá a bá fi ṣàmísà yẹn, ṣe mọ̀ pé ṣe mọ̀ pé a máa ń parí iṣẹ́ lọ́rẹ̀ tá a máa lọ gbé sí, màá mọ orúkọ ẹ̀, màá kọ́kọ́ ẹ̀hún, màá kọ́kọ́ rọ orúkọ ẹ̀ bọ̀lẹ̀ náà, màá kọ́ màálíkà bẹ̀lẹ̀ lélẹ̀, màá fi fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣiṣẹ́ yẹn ní oní ní ẹni máa lọ sí pẹpẹ Ọ̀ṣọ́fà méje, ètò ń bẹ nínú Àgbọ̀ngẹ, tó ń bẹ ní Àjàṣẹ́ Porto-Novo, ètò ń bẹ etí òkun, pẹpẹ tó ń bẹ ní Àjàṣẹ́ náà, etí tó òkun. Ẹ̀ mọ̀ pé ó yàtọ̀ sí ṣọ́ọ̀ṣì ńlá, ó jẹ́ mẹ́ta ń bẹ́ẹ̀. Máa padà sí Mẹ̀kọ, máa padà sí Kétu, máa padà sí Òsìsì sí Màkòkò. Pẹpẹ méjèèjì yẹn máa fi bàjà pé èèyàn kan dìde àwa sọ pé màá gbà mí létí. Bá ṣe ní wèrè lé ní bẹ́ẹ̀ náà la ní títa. Màá ní à èmi ò ń ṣe pé kinní kan tó máa ń ṣe rádaràda, ó níbi tó máa ń ṣe sí. Bíbélì sọ pé kò gbóná kò tutù, ó ní àwọn pọ̀ jáde. Pásítọ̀ ẹ̀ lọ, òun ló lọ rí bẹ́ẹ̀. Èèyàn kan dán rẹ̀ wò fún bàbá Ọ̀ṣọ́fà lẹ́sẹ̀kẹsẹ̀, aṣọ ó gbéná mọ́ lára ni. Èmi ò ń ṣe, èmi ò jáde sí social media dídá pé mo fẹ́ tọ̀yàn jẹ. Ẹ ṣiṣẹ́ ní ẹni nǹkan tí n bá sọ confam ni. Èmi tẹ̀ jogun, èmi jogun nǹkan tó wà ní ọwọ́ mi. Ó jọ pé mo ṣiṣẹ́ fún èèyàn lásán. Àwọn politics, olóṣèlú, àwọn èèyàn ńláńláńláńláńlá la máa ń ṣiṣẹ́ fún. Àwọn ètò tí bàbá mi gbé lẹ́mi lọ́wọ́, ìgbà tí bàbá mi fẹ́ kú, ó dìde lọ print ìwé ni. Ó sọ pé gbé mọ pé bàbá kí ló ṣe? Ó sọ pé nǹkan tí mo tó wù ní, ó ní òun fẹ́ gbégbé lọ sí sọ́run ń wájú ilẹ̀ àtọ̀nà tẹ̀yìn pé jẹ́ ẹja irọ́. So ó yàtọ̀ síra wọn, ìpè yàtọ̀ sí pé o ìwọ tó bá jẹ́ pé Ọlọ́run ló bá pè ẹ́, à Tó bá jẹ́ képe Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kò ní gbiná sọnù. Èmi ò kí ń ṣe Jòhánù tí ó tán bẹbẹ lórí o. Èmi dúró gẹ́gẹ́ bí Èlíjà ni. Èlíjà máa ń pàṣẹ ni, ó máa pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ilẹ̀ abáwí. Ẹ náà pé ọmọ ọ̀tà ọmọ bèbèlè lọ́ọ́rí ogun. Èmi ò kí ń ṣe, èmi ò tọrọ agbára dúdú lọ́wọ́ ayé o, ti ọ̀run ni. So Ọlọ́run ṣe máa ń fi ìjìnlẹ̀ ọ̀run wọ̀n mi. Mi ò kí ń ṣe kíní o, àyà tọ̀tọ̀tọ̀ síra wa o. Ẹ̀rùn pé Yorùbá ló máa ń pòwe pé òòtá bá mú kọ̀kọ̀ tí ò jọ ọ̀pọ̀lọ́, a máa ń fi sílẹ̀ ni. So kóhun try àdírẹ́sì tèmi ní nọ́mbà 35 Ògùntólú ní Mẹ́ran, kó wá fọ́ mi létí tó bá rí àpẹẹrẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n wá pẹ̀lú wa. Number one wípé mo rí àwọn méjì tó comment lórí ọ̀rọ̀ Àdùkẹ́ Gold. Ọlọ́run máa fi ikú wa ṣẹ̀yẹ, Ọlọ́run máa fi ikú wa ṣe ẹlẹ́yà. Tí tógun lé ò bá pa ni tòde ò lè ní agbára lọ lọ́rẹ̀ ẹni ẹ̀sìn yẹn níní. Ní alákọ̀ọ́kọ́, ọ̀gbẹ́ni tó wà ní Abẹ́òkúta yìí, Aláyọ̀, òun sọ pé kẹ́kẹ́ nìkan máa òkìkẹ́ nìkan máa sọ pé kó máa kókó ti wòlíì kiri àbí bíbẹ́ tẹ pásítọ̀ kiri. Alákọ̀ọ́ ni pé ẹ bá mi bèèrè lọ́wọ́ Aláyọ̀, ṣé Aláyọ̀ ní àwọn àfà tó tọ́ wọn ṣiṣẹ́ fún ni? Ẹ ti rí, ẹ má jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣe àwọn pásítọ̀ tẹ máa rí yẹn, àwọn máa ń torí wọn bọ abẹ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ṣùgbọ́n tá a bá dẹ́ẹ̀ta, ẹ máa ń sọ fún ọmọ ọjọ́ pé ẹ má ṣe gbá, ẹ má ṣàwò. Òyìn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé màá fa nínú example. Ok, jẹ́ kí n ṣe example kan. Ìgbà tí dáàdì mi fẹ́ lọ ṣe fún olóṣèlú kan, olórúkọ mi ní dárúkọ ẹ̀, olórúkọ gan nílùú yìí. Bàbá yẹn pé, ó pe àwa tá a jẹ́ wòlíì, ó pe àwọn babaláwo, ó pe àfà. Ẹ mọ̀ pé tó bá ti ń ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́, ó lè jẹ́ ọ̀sẹ̀ kan la máa lò, ó lè jẹ́ ọ̀sẹ̀ 2 la máa lò ń bẹ́ẹ̀. So èmi wá lọ, ẹ mọ̀ pé àṣọ ọmọ kékeré, ọmọ ọ̀jọ̀gbọ́n tó fẹ́ kọ́ ọgbọ́n, àwọn afẹ́ ń gbé Ghana báàgì ńlá tó máa ń gbé travel yẹn, àfẹ́ yẹn ń gbé. So níbi bẹ́ẹ̀, wọ́n wá gbẹ́ ilẹ̀ nínú ilé tí bàbá yẹn máa ń sùn sí. Wọ́n wá ìgbà tó máa ṣí báàgì yẹn, mo wá rí àwọn ewé oríṣiríṣi. Wọ́n wá tó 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 tó, wọ́n wá gbé olóńgbò, wọ́n wá gbé sí ẹnu sí abẹ́ ebi ẹgbẹ́ ẹwẹ́. Ìgbà tó wọ́n tó wá gbé báàgì míì, ẹ máa rí pé báàgì travel ni. Wọ́n tó wá kọ́ àwọn kọ̀ọ̀kan lé kọ́ tó wá dàbò. Mo á wòye ni pé ìgbáyé Muhammad, kí ló fi bọ́ọ̀rẹ́ àwọn tó ń ṣe tó ń lẹ́pà ẹ̀mí ẹ̀ ṣe mọ̀ ṣe pé àwọn ẹ̀ ń lo ọpọ́n Ifá, ọpọ́n Ifá ló máa fẹ́ ń dá pé ibi ló gbà. Ó dàbí atọ́nà, ó dàbí pé ó dàbí káwa ní sẹ́sẹ́lẹ́sìn. Ifá yẹn dàbí wòlíì. Tàbá fífẹ́ lọ sí ìrìn àjò kan, à ń gbé gbogbo alẹ́ sísìn náà pé báwo ni ìrìn àjò tá à ń lọ, ìwà alẹ́ aṣọ down everything. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ Ifá ṣe rí. Ṣùgbọ́n nǹkan títí mo wòye pé tí títí wọn mọ̀ tó fẹ́fẹ́ fi bọ́ọ̀rẹ́ àwọn ọ̀tẹ̀ ni pé ó lo Quran, onígbàgbọ́ sí Ọlọ́run. Ṣùgbọ́n kí ló dé pé àwọn àáfàá òde ìsìn, kí ló dé tá pé wọn lè dúró lórí ìlànà Quran? Mo mọ nǹkan tí mo sọ o. Tá a bá sọ pé ewé àtẹ̀gbò, a mọ̀ pé babaláwo àwọn náà ní ewé àtẹ̀gbò. Tí tó bá tírètì èèyàn títí títí tí á sọ pé ẹ gbé lọ sílé káńtẹ̀sẹ̀ labour, ewé ń jẹ́ fáwọn ẹ jẹ́ ká fi tèké sáré ṣe òkè sáré. Ṣé àmọ́ pé nǹkan tá à ń ṣe nísìn, òun ọmọ tí tá a máa bí tó ń bọ̀ lẹ́yìn wọ́n tá a ti bì, òun ọmọdé bá.
Mò ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ok, nílùú ìlú Ìlọrin, mo ń gbọ́ pé Àfọ̀njá ológun ni. Ìgbà tó ológun tó ń sàtìtì, ìgbà tó dé ọ̀dọ̀ Àfọ̀njá, àwọn yẹn Kùránì lásán òun ló lò tó ń fi fẹ́ borí. Ok, ìṣẹ̀lẹ̀ o tí ìbá tẹ̀ ṣojú mi tí má tẹ̀ gbọ́ story, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní abúlé télọ̀. Àwọn Haúsá kan wọ́n pa Yorùbá kan, àwọn Yorùbá mọ̀ta náà dìde, àwọn sẹ́yìn wá dìde. Ẹ̀ pé Haúsá tó máa wà, wọ́n máa ń pọ̀ jọ̀mọ́ náà ní abúlé télọ̀ ní ọ̀nà Alágbàdo níbi ẹ̀ tó lọ confirm story yẹn. So àwọn yẹn wá pọ́n omi báàfù lẹ̀, wọ́n wá ń ké tẹ̀tẹ̀ bíu síbẹ̀ omi yẹn, omi àgé yẹn tó bá ti tẹ̀tẹ̀ bá ń bọ̀ sórí o. Federal government, ìgbà tẹ́ ìjà yẹn le, wọ́n kọ́ pe ọlọ́pàá, apá ọlọ́pàá ò ká, wọ́n pe àwọn mọ̀pó. Ẹ mọ̀ pé ìgbà yẹn, after ọlọ́pàá, mọ̀pó ni. Ìgbà yẹn wọ́n ti tẹ̀tẹ̀ ní gbogbo lọ́dẹ RSS kí ni wọ́n yẹn, wọ́n pe mọ̀pó, apá wọn ká. Wọ́n wá pe àwọn, wọ́n pe àwọn air force tó wà ní kàtọ́ dé Òṣòdì, wọ́n pè wọ́n, apá wọn ká. Wọ́n ṣe àpè àmì, wọ́n yìnbọn títí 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 títí, wọ́n yìnbọn gbẹgbẹgbẹ títí títí. Ó tí bẹ́ẹ̀ bá ti ba àwọn ọmọ ẹ̀, á ta lára wọn, á ta kókó kọ́ lára wọn. Àmì kan wà ń bẹ̀, òyìn aṣọ aṣọ, ọwọ́ aṣọ pupa mọ́ etí bọ́n, ó kàn fi dúdú ọlẹ̀ báyìí tọ́ ọ̀rìn báyìí, ibẹ̀ ń ba bàbá, ṣùgbọ́n ọmọ ẹ kò bá ọmọ ẹ, ọ̀rẹ́ ọmọ ẹ pa títí títí, wọ́n gbé ọmọ ẹ lọ ni. Agbára wà nínú Quran. So òun ló mú mi tí mo pa agbára ṣì, agbára Ọlọ́run ó ṣì yẹn sí. Kí ló dé tá a dọ̀ lórí Quran? Ok, màá rí àwọn afa kan ní orí platform, wọ́n sọ pé lo egbògi tó dá mọ̀ pé egbògi ó wà fún agbára ayé o, ṣùgbọ́n Ọlọ́run kan yẹn, ṣùgbọ́n tẹ́ bá lè lo ọ̀tún ẹ, wọ́n fi ń wo ìgbà àrùn. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ní ti àwọn Christian, àwọn náà sọ pé wòlíì kan wọ alẹ́ kankan kan lòun kíni kan, ẹ ṣiṣẹ́ yìí, ẹ ṣe kíni kan. Ọlọ́run ò fi rán wa bẹ́ẹ̀. Ìta pé oníkálukú sí ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìta ń ṣe yìí ó ń kó bá àwọn ọmọ wa lẹ́yìn wọ́ ọ̀la. Ok, tẹ́lẹ̀ tẹ́ bá dọ̀dọ̀ babaláwo, babaláwo á sọ fún yín pé òun ò lè ṣiṣẹ́ yìí, pé wípé iṣẹ́ oṣólẹ̀ ni. Àwọn tó máa ń ṣe oṣó ńgbà yẹn, àwọn ni àwọn máa ń pè wọ́n ní àwọn dídì máa ń wọnú àwo, wọ́n máa ń wọnú àwo lọ. Ìgbà yẹn wọ́n ṣe máa dáadáa dáadáa fún, wọ́n ṣe máa ṣe. Àmọ́ mo máa ń sìn àwọn ọ̀dọ́ sìn ibi ìyàwó náà ti máa ń bẹ̀rẹ̀. Tó bá yá, wọ́n máa bẹ̀bẹ̀ sí máa lo part èèyàn. Kò tẹ̀ sí part tẹ èèyàn tẹ́ máa lò tí ò ní repercussion. Ẹ jẹ́ wá sọ àṣírí kan fún yín táwa ṣe máa ń ṣe àmẹ́sà nínú ìṣẹ̀lẹ̀. Bí èèyàn bá kú, tọ́mọ bá pa, tẹ́yìn bá kú, ara lẹ́pa ẹ̀ pa spirit. Spirit yẹn lẹ̀mí tí mo fi ń sọ̀rọ̀. Ó kò ó dàbí pé tá a bá fẹ́ ṣèkórè, tá a bá ra màálù, sẹ́wọ̀n pé tó bá ti ó dìgbà tó bá gba ẹ̀mí lẹ́nu màálù ẹ̀kọ́ tó di pé máa bẹ̀ sí máa já ẹrù ẹ̀ kékèkékèké, ṣùgbọ́n spirit yẹn ó níbi tó wọ̀. Ẹran ara yìí just pé erùpẹ̀ ni, a tún padà sísẹ́ erùpẹ̀, ṣùgbọ́n ẹ̀mí yẹn spirit kan ni. Olóṣèlú máa ń dáadáa dáadáa bí pé ẹ mọ̀ pé ẹlòmíì tó ń gbọ́ dáadáa pé tó bá tó ń pa ara, á tún rán spirit ẹ̀ níṣẹ́. So tètè o tẹ spirit ọba ohun, tètè spirit ọba sùn, á padà ní rẹ repercussion. Kì í ṣe gbogbo spirit lọ ń sùn, nítorí pé ẹlòmíì àlọ́ pé ayé kan ṣoṣo tó pòpò fọ́ ọ̀hún tó ń fẹ́ lò ẹ̀ tó ń jẹ́ kó òun sinmi, àwa máa ké, àwa máa ké wàá sí ni kí ẹ̀sán má padà ké. Ìwọ tó tẹ lọ yẹn, ìwọ náà ṣe máa padà kó. At the end of the day, wàá tó padà jìyà. Olóṣè máa ń dà wá sẹ̀lẹ̀ láàmú pé ẹ ṣàmísà fẹ́ ni, ẹ ṣàmísà, nítorí pé ẹ̀ṣẹ̀ tó wà lọ́rùn ẹ̀ ó ti pọ̀. So So mo fẹ́ tí mo tẹ̀ fẹ́ kí ìwọ tó bá wo àwòrán yìí, mo fẹ́ kó bá mi send ẹ̀ fún gbogbo èèyàn. Mo fẹ́ kí àtúnṣe kó wà látòrí ẹlẹ́sìn, látòrí àfà títí dédé ọmọ kéwú, látòrí Christian títí dédé ọmọ ẹ̀, látòrí ohun oníṣègùn títí dédé ọmọ ẹ̀yìn wọn, tí táyé máa fi fẹ́ gan rẹ́gẹ́, tí babaláwo bàbá mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ̀rọ̀ ń jẹ́, tó bá bá iṣẹ́ bí wá sí sọ́dọ̀ ẹ̀, tó bá yá àyàn wèrè, tó bá yẹ kíní kan á kúrò lọ́dọ̀ ẹ̀. Tó bá tún tó ń dọ́dọ̀ àfa táwọn àpá ókè, ètò àdúrà ni mo ní o, gbàdúrà káyé tiẹ̀ dá má ó má lè ẹ̀ nípa èèyàn bàbá àní wèrè òní pọ̀ níta. Tó bá dọ́dọ̀ àwọn tá a pè wá ní Christian, ṣé wọn sá tó bá bá iṣẹ́ ìkàlà wa, ayé agúnrégé. Àní wò pé kò dìgbà tí a bá ṣe ń dúró de pé president kan ń ṣe kíní kan nǹkan wọn. Àtúnṣe, ẹ jẹ́ kó wá láàrin èmi àti yín. Ẹ jẹ́ ká ṣàtúnṣe láti inú ilé. Nǹkan tó bá practice inú ilé sí ó ló máa gbogbo wa jáde sí títí ìta gbangba. Ọ̀rọ̀ àwọn Àdùkẹ́ Gold la bá débẹ̀ bàbá. Ọ̀rọ̀ Àdùkẹ́ Gold náà ni olóòmọ̀ ń fàyọ ni pé wọ́n ti rí pé ológo òun ni òun ni ọmọ tó máa bí, wípé tọmọ ẹ bá tẹ̀ jẹ́ ọmọ ológo, ara tù wọ́n. Wọ́n gbìyànjú, ọkọ mú bàbá kúrò, ọmọ ìyá kúrò. Ẹ gbàgbọ́ wípé kò sọ ọmọ ológo tí ò kí ń rogun. Ṣé irú ẹ̀ kò ṣẹlẹ̀ sí Joseph nínú Bible ni? Bíléwo ọmọ Ọ̀ṣọ́fà, wọ́n pa ọmọ tó bí títí dé orí ìkúnlẹ̀ ìkẹsàn kó tó di pé àwọn bàbá wa sọ pé, ah, ọmọdé jáde lọ fẹ́ ọkọ ọlọ́run lọ́rùn. Tó bá jẹ́ pé mi nìwọ, òbí kìíní wọ́n pa, ìkejì wọ́n pa, ṣé kò ní sọ ẹlòmíì alọ gbẹ́ ẹ̀kọ́ jẹ? Kò tó bẹ́ẹ̀. Tó bá ní Ọlọ́run, when my father say, nobody can say no. Ok, ẹ wo ọba Hẹ́rọ́dù, ìgbà tó ń bí Jésù Kristi, ó wá sọ pé àkọ́bí ọmọ kó bẹ̀rẹ̀ sí máa pa wọ́n. Wọ́n pa títí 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 títí. Wọ́n sọ fún Maria pé wo ọmọ tó bí yìí, tètè ya gbé sá lọ, nítorí pé ọba kan wá ẹ̀mí ẹ̀ láti gbà. Oníṣẹ̀lẹ̀ ṣe máa ń ṣe ààbò. Ìgbà tó yọ tó wá kéde wí pé ó yẹ dámọ̀ náà padà wá sí ilé, nítorí pé tó ń wá ẹ̀mí ẹ̀ láti gbà ó ti kú. Mo pàṣẹ, gbogbo ẹ tó ń wá ẹ̀mí ẹ láti gbà, ìwọ tó ń wo àwòrán yìí, lórúkọ Jésù, lágbára Ọlọ́run, gbogbo ọ̀tẹ̀ máa ṣègbè dànù. Níwọ̀n ìgbà tí Fáráò ṣègbè, ọ̀tẹ̀ àparẹ́ dànù, nítorí pé Yorùbá ló ń bọ̀ lọ wípé ògìdì ọ̀gọ̀ tó bá jì, ó ní orí rẹ̀ ló ń jì lé. Àrígi ṣẹ́gi tó bá rígi lóko tó bá ṣẹ́, onú orí rẹ̀ ló máa fi gbé. Gbọ́ nǹkan tí mò ń sọ nípa ẹ, tó bá mọ orúkọ ewé àbí tó mọ orúkọ egbò, tó wá mọ orúkọ ẹ lọ, tó wá wà nítorí tẹ àbí babaláwo, àbá àfà, àbẹ́bẹ́ wòlíì tó sọ ẹ̀ di ọmọ orogun tó yọ pé òun mọ ọṣẹ́ kọ̀, mo pàṣẹ, iná ọ̀run máa jó ọ dànù. At the end of the day, wọ́n tún padà wá rí ẹ̀yìn Àdùkẹ́ Gold. Ọ̀dọ́ náà, ìgbà tí mo fẹ́ ṣe ìsọjí, mo pe Àdùkẹ́ Gold wípé kó máa bọ̀, kó wá bá mi entertain àwọn èèyàn, nítorí pé nínú gbogbo àwọn olórin gospel, Àdùkẹ́ Gold ní pé tó bá dé inspiration, ibi tó ti ń ṣe revival, ó máa fi ara ẹ̀ sílẹ̀, á ṣe kí ni, á gbàdúrà, ministration yẹn á jẹ́dẹ̀ yín gbogbo ọgọ́ ṣe forí yín á wú. For the first day tí màá kọ́ meet Àdùkẹ́ Gold, mo ń lọ ni, ó bọ́lẹ̀, ó tiraka, ó ṣe kí ni, ó gbàdúrà, ó bàbá, ó máa ó bọ́ ṣe ni, ó kọ́ bọ́ ṣe ni tiẹ̀ lẹ̀, ó tiraka, ó ń ké pọlọ́npọ́, Olúwa wọ̀ mí bí mo ṣe ń jà. Arákùnrin, arábìnrin, ó ń gbàdúrà. Ẹ tí mo tún lè fi ṣàkàwé ẹ̀ òní bàbá rà. Ìgbà tí bàbá rà kú tán, wọ́n fi wọ̀n mi, bàbá rà ò tí ọjọ́ ayé ẹ̀ kò tí pè láti kú. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ Bíbélì òlélẹ̀. Ọjọ́ bàbá rà, ọjọ́ ayé kò tí pè láti kú, wọ́n ń gé ẹ̀mí ẹ̀ kúrú lọ́ọ̀rì ilẹ̀ ni. Bàbá rà, ìgbà tí ẹ̀mí ẹ̀, ìgbà tó lọ, ẹ̀rù pọ́nlọ́ máa ń fi àwọn ìjìnlẹ̀, àwọn ẹ̀rù pàpà máa ń bà mí, nítorí ẹ̀sìn wòlíì ń gbà mí, mi ò kí ń bá wọn ṣe. Bàbá rẹ̀, ìgbà tí ẹ̀mí ẹ̀, ìgbà tí wọ́n gé ẹ̀mí ẹ̀ kúrú lọ́ọ̀rì òkè yẹpẹ̀, ìgbà tí ẹ̀mí ẹ̀ lọ tó dé sọ́mọ̀ ní ọ̀run, Wọ́n wá ń pè pé àwọn tí ọ̀run wọ́n wá ń so mọ́ pé bàbá rà kọrin fáwọn bàbá. Orin wà ní agbárí bàbá rà títí títí tí ni wọ́n so mọ́. Ṣùgbọ́n tó bá tó àkókò tó wọ́n fẹ́ forí balẹ̀, tó bá ti lu aago báyìí, ẹ̀mí àtún sá kúrò ńbẹ̀. Tó bá tún yá báyìí, tó bá ti forí balẹ̀ fún Ọlọ́run tán, ẹ̀mí àtún padà síbẹ̀, àtún so mọ́ títí. Wọ́n fi wọ́n mi lemọ́lemọ́. Kò tẹ̀ da kéèyàn máa kẹ́kẹ́ máa rí ìṣùpá kó máa rí àwọn òkú. Mo kàn sọ pé Ọlọ́run bá mi ká ìran ìkúrò ni. Wọ́n máa ń fi ìjìnlẹ̀ ọ̀kan, àwọn ìjìnlẹ̀ tọ̀run tọ̀run ni wọ́n máa fi fẹ́ wọ̀n mi gan. Mo tẹ̀ jogún ẹ̀ ni, èmi ò lọ wẹ́jú. Kò dára pé bàbá mi tẹ̀ sọ pé ẹ̀yà Tọ́pẹ́ kúnlẹ̀ ẹ̀ gbalẹ̀ ìkíní kan, never. Kọ́lọ́n ọba kó wá pẹ̀lú wa. Àwọn ọlọ́rin tó kù, mo gbàdúrà pé kọ́lọ́n bá mi rẹ́ mi padà, kọ́lọ́n bá mi fọ́n lẹ́ẹ̀mí gígùn, nítorí pé àsọtẹ́lẹ̀ ó ti wà. Bàbá, àárín tẹ́ mú mi lọ yẹn tí máa ní kí n tu ọ̀rọ̀ ńlá nu. Ok, ẹ jẹ́ kí n brief yín díẹ̀. Ṣé ẹ mọ̀ pé ilé ayé yìí, ó ní ayé wà júrujùru, ó ní òkùnkùn sí bu ayé mọ́lẹ̀ nínú ìwé First Genesis? Ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀mí òkùnkùn, àwọn náà exist lórí ayé tẹ́lẹ̀ kí Ọlọ́run tó pàṣẹ kékeré mọ́lẹ̀ wà? Ṣùgbọ́n agbára ẹ̀mí òkùnkùn yẹn a fi sí agodo kan kọ́tọ́ dípọ́ Ọlọ́run pàṣẹ pé kẹ́mi òkùnkùn wà. Tó bá di ọdún, tó ọdún bá dé, bí gómìnà, bí president gbọ́dọ̀ ṣe máa ṣe budget, bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀mí òkùnkùn náà máa ṣe budget tán pé ẹ máa rí pé ìgbà mi wà pé ẹ kò máa gbọ́ ẹ̀fọ́rí ni o. Tẹ́lẹ̀ náà bàbá sọ á ní ẹ̀fọ́rí ni o, tẹ́lẹ̀ bàbá sọ á ní ẹ̀fọ́rí. Ẹ máa rí pé inú ọdún, ẹ máa rí pé ẹ̀fọ́rí ló máa gba ikọ̀, torí pé nǹkan tó fẹ́ fi jà nìyẹn. Ìgbà mi wọ́n máa sọ pé à òtútù ni o, inú run ni o, ẹlòmíì lè jẹ́ pé ṣáà malaria ni. Ṣe wọn náà sàn o? Àṣírí ń bẹ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú àwọn wòlíì ẹ̀. Ìgbà táwọn ẹ̀mí òkùnkùn, ìgbà tó ń ṣe mítì pé ok, àwọn tó fẹ́ máa mú ọ kúrò lórí òkè yẹyẹyẹ pẹpẹpẹ ń sè pé ọmọ ológo ni wọn kò fẹ́ máa mú ọ kúrò ní òjijì ni mo kéde ẹ̀. Ṣùgbọ́n Sẹ̀lẹ́ nìkan òun la fún ní ẹ̀bùn ẹ̀ láti ṣe kíni, láti tètè borí òkùnkùn. Ṣùgbọ́n nísìn àwọn Sẹ̀lẹ́ tó ń wà ń tàn sìn, ọ̀n gbàgbé ìpìlẹ̀, wọ́n gbàgbé ìpìlẹ̀. Tẹ́lẹ̀ tí aláìsàn bá ń sick, tó wọ́n bá gbé lọ síbi gbogbo, wọ́n sọ pé gbé lọ sí Sẹ̀lẹ̀. Tó bá gbé adé sí Sẹ̀lẹ̀, Ọlọ́run máa fọ́ ní solution, á tẹ̀ rí, á rí ìyípadà. Ẹ wo rú ọ̀gbẹ́ni tó kù yìí tó máa ń búyàn gan yìí, Sisi Quadri. Irú nǹkan tó ń ṣe in case máa sọ sí síta, nǹkan tẹ́ máa lò fún nǹkan kékeré ni àgbọn. Àgbọn tẹ́ rí yẹn, omi ẹ̀ tẹ́ bá ti fún mu, tó bá ti mú, ẹ wá fún ní ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tiwantiwa ni, kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ àwọn kí ọ̀gẹ̀dẹ̀ tiwa. Ẹ fún, ẹ jẹ́ kó jẹ dáadáa. Tó bá ti jẹ dáadáa, ẹ wá fún ní ògì tó nǹkan tó wà warm kó mú. Wàláì, Ọlọ́run kò ní ṣe àdúrà, ó máa ń lẹ̀ ẹ̀kọ́ wẹ́wẹ́ ẹsẹ̀. Irú typhoid tó bá le kókókókó, tó bá pààyàn, tó máa ń pààyàn yẹn, tó bá le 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 kókókó, tó bá dọ́jú ẹ̀, ẹ lọ wá pákí òjọ́, pákí òjọ́, ẹ bẹ́ sínú omi, ẹ wá omi dùn, ẹ dà sí, ẹ máa mú. Ọlọ́run fún rẹ̀ á tọ̀mọ́tọ̀, á kúrò lọ ní gbogbo body ẹ̀. Àwọn kọ̀ọ̀kan mi wà, kò kí ṣàdúrà, ètò àwọn nọ́mà sọ, ṣùgbọ́n ó tẹ̀ ń pa èèyàn, ó ń pọ̀ lówó. Kọ́lọ́n wà pẹ̀lú wa, kò ní fi wá sílẹ̀. Ìjọ tí a gbélé bàbá mi Ọ̀ṣọ́fà lọ́wọ́ ni, tí bàbá tó bí mi lọ́mọ tó ní wàá bu omi yẹn náà nú ẹ̀, inú ẹ̀ náà lèmi náà, inú ẹ̀ náà ni wọ́n wà náà ẹ ní bàbá Ọ̀ṣọ́fà fún ẹ̀ tó fi pàṣẹ Tó fún mọ́ màmá tó bí mi lọ́mọ, tó fi fún ní kọ́mọ omi nígbà tó ti ya, mo lè sọ pé ó yí àgàn díẹ̀, nítorí tó pé Bíbélì sọ pé ó ní kì yóò sí àgàn nílé mímọ́ mi títí tí bàbá Ọ̀ṣọ́fà tó gbàdúrà fún tó fún ní omi. Mo lè sọ pé mo lè jẹ́ mo tó bá sọ pé lára àwọn tó rí iṣẹ́ àmì ìyanu bàbá Ọ̀ṣọ́fà, èmi náà sọ pé mo lè sọ pé mo jẹ́ kan náà ẹ̀. Bàbá mi náà jẹ́ ọ̀kan náà ẹ̀, ìyá mi tó bí mi náà jẹ́ kan náà ẹ̀, tó pé ìyá tó bí mi lọ́mọ kíní náà máa ń bọ ilé ọba, ilé ọba ló ti jáde nílẹ̀ Ìbàdàn, Fúnmiláyọ̀ ọmọ Josephine. Èṣù wọ́n máa ń bọ ní ìdílé wọn. Ibi tó ń lágbára dé títí tí wọ́n wò wọ́n wò wọ́n wò sàn títí títí inú iná ni wọ́n lo gbogbo nǹkan tán nílé ayé kó tó di pé wọ́n gbé lọ sọ́dọ̀ pàpà, kó tó di pé màmá mi wá di wòlíì tó wá ń ta àwọn náà máa ta ìmọ́lẹ̀ fún ìyàwó bàbá Ọ̀ṣọ́fà. Bàbá tèmi ọ̀njọ́kọ́ Festac furniture dáadé mi, ọ̀njọ́kọ́ Festac ni. Ìgbà tí àìsàn ogun náà tó bá ti rí ọmọ ológo, òun ní bàbá mi lọ́mọ tó fi dèrò ọ̀dọ̀ pàpá tí ẹ tẹ̀ mọ́ balẹ̀. Ìgbà tó hìlì tán tó fi jẹ́ ẹ pé kí bàbá Ọ̀ṣọ́fà kan tó mú ẹ pé wòlíì lélẹ̀, ah, bàbá o gbọ́dọ̀ gbóná nínú ẹ̀mí. So tó fi jẹ́ wòlíì Ọ̀ṣọ́fà, confirm tested títí dọ̀tún la mẹ́ta, wòlíì sì ni. Nítorí ọjọ́ tí bàbá tó bí mi lọ́mọ torí Prince Àgbédèyí, ọba Agége, ìgbà yẹn àwọn àràkàngúdù àti òrèké, gbogbo àwọn eléré yẹn, ibi náà máa ń wà. So inflẹ̀tì àti òrèké, kọ́lọ́mbà mi fi ọ̀run kẹ, kọ́lọ́mbà mi tẹ̀sí afẹ́fẹ́ rere lẹ́nìí, òun ló rí Prince. Ìgbà tí Prince dé, ó ní, ah, dáàdì mi sọ pé ọba lélẹ̀. Meanwhile, àwọn prince tẹ̀ ṣe jáde ní onísùkú tí jáde, wọn dá wọn sí pé ẹ náà ẹ lọ sí ìta, ẹ náà ẹ lọ wá nǹkan, ẹ náà ẹ lọ wá nǹkan, ẹ lọ wá jíjẹ fúnfún ara yín. Àwọn ọ̀rọ̀ tí dáàdì mi sọ ń gbà yẹn, ó tẹ̀ ṣẹ́ mọ́ Prince Agége, ọba Agége lára. Olú Agége, ẹ béèrè lọ Prince ọba Àgbédè. Dáàdì mi lọ dídẹ tẹ̀tẹ̀ pé ọba lélẹ̀, wípé ẹni yìí máa padà di ọba tí ò yí padà. Òun ààrẹ lèmi tí wàá jogún ojújọjọ jogún agbára ẹ̀mí sí ọ̀run wọn pa agbára ọ̀run kò ní Fèmí àti sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run tọ̀ mí wá pé ká ṣe ìrántí àwọn tó ti sùn nínú Olúwa, àwọn bíi alẹ́ fada èèbàdà, àwọn bíi bàbá àgbà òsì, àwọn bíi ajálẹ̀ kòkò, àwọn bíi Jésè, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú Olúwa. Ọlọ́run sọ pé ká bá wọn ká ṣàmísà fún wọn, kọ́lọ́n bá tán sí afẹ́fẹ́ rere. A máa ṣe ní Sátidé tó gbẹ̀yìn nínú oṣù yìí. Ìwọ, mi ò tọrọ owó, mi ò tọrọ owó, ṣùgbọ́n ìwọ tó bá ní àǹfààní, tó bá mọ̀ pé ó ń wẹ̀ láti ra perfume àbí tùwárí tá a máa fín lọ́jọ́ yẹn, o lè orí nọ́mbà mi, o lè o pè, o lè fi ṣẹ́ǹjẹ́ ní àmọ̀ tó bá ní, kò bá jẹ́ ₦5, bá jẹ́ ẹni àmọ̀ tó bá mọ̀ pé ó fẹ́ dọ́gba, ó fẹ́ nípìn, àdàmà wà live lọ́jọ́ yẹn. Ẹ̀mí Ọlọ́run kò ní Fèmí àti ẹ sílẹ̀. Èmi ò tẹ̀ torí pé ojú kòkòrò owó àbí kankan òkè wá sọ́ọ́rẹ́ social media. Èmi ò ń ṣalágbe. Ọlọ́run ti tó fún mi. Tí wọ́n náà bá rí mi báyìí, ṣóun rógo Ọlọ́run lára mi? Ṣóun rí mi bí mo ṣe ń ṣakọ? Mo lè ṣakọ, I can proud of myself. Èmi ò tọrọ owó lára anybody, mi ò torí èèyàn wá sí orí social media. Èmi ò ń ṣe alágbe o. Tó bá rí mi, iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tọ́lọ́run tí Ọlọ́run kò lé mi lọ́wọ́, ó tó mi. Àwọn Bíbélì sọ pé èmi mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mi. Àwọn tó ń bobo mi rin mi, àwọn tọ́lọ́run tó ń bá dà rí iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìwòsàn tí tó ń padà wá dúpẹ́, ìyẹn ti tó mi. Ṣùgbọ́n èyí tó bá fẹ́ ṣe àṣekún, ó fẹ́ ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, tí wọ́n náà fẹ́ kún àwọn tó fẹ́ tó ràn mí lọ́wọ́, nítorí sọ pé ó sọ pé òun bẹ fún mi pẹ̀lú àwọn tó ràn mí lọ́wọ́. Tí wọ́n náà bá fẹ́ jẹ́ ọ̀kan nínú wọn, o lè béèrè nọ́mbà mi. Nọ́mbà mi UBA òun ni 2127732972.
Clement Pado ló máa gbé wá, àbí nọ́mbà Opay wà kàn yọ zero kan bẹ̀. Nọ́mbà tó kù 8026190778. That's my Opay number. Mi ò tọrọ, mi ò wá sórí social media, mi ò sọ pé kó wá fún mi ní owó o, ṣùgbọ́n tó bá mọ̀ pé o fẹ́ ṣàṣekún pẹ̀lú àwọn tó ń ràn mí lọ́wọ́, ìwọ àbẹ ókè alàgbà, ó yá, irú àmísà tẹ fẹ́ ṣe fún bàbá Àgbòsí, tá fẹ́ ṣe fún Ìbàdàn, tá fẹ́ ṣe fún Ajálẹ̀ Kòkò, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, àwọn agbègbè nínú ìjọjọ ọjọ́ sẹ̀lẹ̀ tá fẹ́ ṣe ní last Saturday of this month, inú oṣù yìí. Tí wọ́n náà bá fẹ́ já ni pé o lè ra perfume, orí perfume iṣẹ́ bùkún ìsìn, o lè ra irú perfume pé ó yẹ bá mi ra perfume o, ó yẹ bá mi ra tùwárí o, kí wọ́n náà kó lọ́wọ́ sínú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú, kò ní fi ẹ́ sílẹ̀, orí òtẹ̀ ní burú, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dẹ̀. Mo gbàdúrà fún ẹ, yà lọ wọnú ògo lọ, kó lọ rẹ́rẹ́ ẹ̀tù sílẹ̀. Gbọ́, ta lẹ́nu tó sọ pé òní níláárí, ó yá, lẹ́tà àṣeyọrí rèé. Ọ̀rọ̀ Ọlọ́run kì í yẹ, májẹ̀mú Ọlọ́run kì í yẹ, májẹ̀mú Ọlọ́run bẹ̀ ló ń bẹ pẹ̀lú àwọn títí ẹ̀. Májẹ̀mú Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run, ìlérí Ọlọ́run ó wá sí ìmúṣẹ nínú ayé ẹ̀. Lẹ́tà ayọ̀ ẹ̀, ìwé ìgbélú ẹ̀ tó wá sínú ọ́fíìsì àwọn ìjọba ẹ̀, ó yẹ ọ̀run ó rìlísì, ó gbà ẹ̀tọ́ ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Nítorí ọba mi tó fi igi wá kiri nísàlẹ̀ odò, gbọ́, mò ń sọ̀rọ̀ sínú afẹ́fẹ́, mò ń sọ̀rọ̀ sí gbogbo àgbáyé. Ó yá, gbogbo bí tíra rẹ̀ bá wà, ó yá, látòní lọ, mo ní kó ṣàn abẹ́ ẹ, nítorí pé ibi tó yín bá wà bẹ̀lẹ̀ rántọ̀, ibi tó bá wà, ire àti ìdùnnú ló máa jẹ́ titi ẹ lórúkọ Jésù. Òní pasán, Jésù Olúwa wa. Ah, ìsọjí yẹn ó ní agbára bàbá, ó ìyanu tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ pàpà, èmi tí kára mi, mi ò lè sọ, mi ò lè ròyìn ẹ̀ tán. Ah bàbá, ìyanu ń ṣẹlẹ̀ o, má bọ̀ ní ìsọjí 7 7 Sunday la fi ṣe, alẹ́ ti ṣe mẹ́ta, ó kù mẹ́rin. Ìwọ náà wàá bá Ọlọ́run pàdé, Ọlọ́run náà máa bẹ̀ pàdé, ọkàn á balẹ̀, wàá ní àṣeyọrí, wàá ṣoríire. Ìwọ tó ń retí lẹ́tà ayọ̀ láti gbà lóyìnbó, Ọlọ́run náà wá wà pẹ̀lú ẹ. Bàbá, ogun wà láyé yìí o. Ah, ẹ mọ̀, ogun lé ó wà papọ̀ mọ́ tòde, tòde gan sẹ̀fọ́, ó tó wà papọ̀ mọ́ ogun federal government. Báwo la fi ṣe fẹ́ yí já? Bàbá, ọjọ́ kan mo lọ sí etí òkun ní Lẹ́kí, tó bá ti gbé iṣẹ́ fún mi bẹ́ẹ̀, mi ò ní jẹun. Wọ́n wá wà ní àwẹ̀ ọjọ́ kìíní, ìkejì, bọ́ ọjọ́ kẹta báyìí, ẹ̀mí mi ò gbé mọ́. Mo á sọ pé kí tẹ̀lé wá nǹkan tí màá kàn fi sẹ́nu. N bá débẹ̀, n bá sọ fún mi pé, n bá sọ fún ìyá yẹn pé ẹ fún mi ní rice 300, pé kẹ́ fún mi ní ẹyin kan sí. Wọ́n ní ibo lèmi wà rice 300, wọ́n ló bẹ̀rẹ̀ láti 700. Ah, ẹ̀yin kọ́ ọ ní ẹ̀yin ọkọ lè bá mi wọ ẹ̀yin oní 300 pé ẹ̀yin 400. Máa ń pè, ah, ṣé pé Nàìjíríà ti wọ́ọ̀sì tó báyìí? Ṣé pé tí bá wà nílé, tó máa ń jẹun, tó máa ń so oúnjẹ fún mi, mi ò kí mọ̀ yìí, mi ò kí mọ̀ yìí ara mi. Ah bàbá, nǹkan kan wọ́n á wo èló ní salary, èló ní salary tó ń gbà, tó ń bá gba pátápátá, wọ́n fún ẹ ní 20,000, báwo ló ṣe fẹ́ ná? Ok, èmi ok, mo kàn fẹ́ jẹun díẹ̀, 1,000 ò tó mi ná. Ok, màá tún mọ mi o, 1,000 ò tó mi. Rice tó ń tẹ̀ tán 700 kò tó kankan. Tó bá pè mí bá jẹun normally, tó bá fẹ́ jẹun, a lè máa jẹ rice, máa jẹ rice 2,000, nítorí pé rice 700 kò tó ìdajì agolo. Imagine báwo ni agolo, ìdajì agolo ṣe máa wà nínú abọ́, kò ju spoon 6 lọ. Mo kà báyìí, mo fọ ìgbà tí mo bọ̀ sẹ́nu báyìí, kò ju spoon 6 lọ. Nǹkan kan, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́ o. Àdúrà la lè fi oló lè ṣe. Bíbélì náà sọ pé èmi ò ṣàánú fẹ́ni tẹ́mi máa ṣàánú fún. Àkọlé rìbẹ́bà yẹn ó ní pé ẹ jẹ́ kí àwọn èèyàn mi lọ. Mo pàṣẹ gbogbo ìdè táyé díẹ̀, páńpẹ́ òkùnkùn tó fi dè àbí yàrá òkùnkùn tó ń mú orúkọ ẹ lọ àbí ìbòjì, ibi tó parí iṣẹ́ sí, ọ̀run ó ṣẹ́ sílẹ̀, ọ̀run ó tú ẹ sílẹ̀. Wò lọ dẹni dáláre, lọ dìde, lọ dúdú ológo, ayọ̀ ẹ̀ kókó, ìbùkún ọ̀run kó tẹ̀ lọ́wọ́. Mo tó fẹ́ sọ nínú ìsọjí àtẹlẹ́kejì pé ẹ̀yin tẹ́ jẹ́ Áfíríkà tẹ́ wà nílùú òyìnbó, ẹ kún fún àdúrà o. Nǹkan tó fi wọ̀n mí lórí Ṣé Donald Trump ní àbí kí wọ́n porúkọ ẹ̀ ní ìdìbò Amẹ́ríkà lórúkọ Jésù, ẹni tó máa débẹ̀ tó máa favour yín ní Áfíríkà tó wà ń bẹ̀ ló máa bọ́ síbẹ̀. Ṣùgbọ́n ẹni tó máa bọ́ síbẹ̀ tó máa fi ibi ìjókòó ẹ̀ tó máa fi nà ẹ̀yìn Áfíríkà lára, Ọlọ́run jẹ́ kó bọ́ sí orí àléfà yẹn. Ọkàn yẹn á balẹ̀, ẹ máa kórè ayọ̀ wá sílé, ẹ má jẹ̀mọ́ ọ̀run àtẹ̀ṣẹ̀ mọ́ yín lára. In the name of Jesus I pray. Ok, nọ́mbà mi ni 080 fún wọn tó fẹ́ pè mí fún ìmọ̀ràn àbí kankan rú ẹ lójú, àbí ẹnìkan sọ fún ẹ wípé kò sí bó ṣe máa rọ́nà lọ, àbí bẹ́ẹ̀ wèrè kan ó ń pa èèyàn kan nílé tó ń pè wọ́n ní kúkàn ọ̀n bí àwọn rẹ. Ọlọ́run ń bẹ, ẹ̀mí mọ́nà tẹ̀ ń bẹ. Ah, wo ìwọ ló máa jà kàn wọ́n tẹ́ pé nọ́mbà mi 08026190778. Fún wọn tó gbọ́ dáadáa, kò lè gbọ́ mi dáadáa, 08026190778. Nọ́mbà account number pé o fẹ́ dá sí, mi ò tọrọ owó o. Pé ìwọ náà fẹ́ wà pẹ̀lú àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́, ìwọ náà fẹ́ jẹ́ member wọn. Yes, òun ni UBA 2127732972. Tún gbọ́ sílẹ̀ kan, 2127732972. Agbe Clement Padonuwa, àdúrà àgbà. O nọ́mbà ó pè mí ni wàá kàn o nọ́mbà 08026190778, wàá kàn yọ zero yẹn kúrò, 8026190778.